Bàbá.
Ẹ lẹ́ o.
Mo ti dé sà.
Má bàa bọ̀.
Ẹ mo ti lọ ronú sí oògùn nǹkan tẹ́ ẹ sọ yẹn. Bàbá, mo fẹ́ ṣoògùn owó.
Ẹnu ẹ.
Mo ti ṣetán.
Ọmọdé tó jẹ́ ni mo wò mọ́ lára o.
Òkè, mo ti gbọ́.
Oògùn owó.
Bẹ́ẹ̀ ni, èmi náà fẹ́ máa lówó. Mo fẹ́ ra ilé.
How wise?
Kò sí ní tí Olódùmarè ò lè ṣe fún ẹ̀dá tá a bá ṣe sùúrù.
A máa dóyàwó ẹ̀.
Àwọn àgbà bọ̀, wọ́n ní àìkánjú tulú ọ̀rán, ẹ̀ ń bá kánjú tulú ọ̀rán, igba rẹ̀ òkú kòkò. Bí èèyàn bá sì gba ọ̀nà ẹ̀bùrú tó fi wá ọlà, ẹ̀ǹkùlé àbámọ̀ ni ó kẹ́yìn sí i.
Tí máa bọ́ sẹ́ńkùlé àbámọ̀, màá fo fẹ́ǹsì kọjá. Bàbá, ẹ ṣiṣẹ́ fún mi.
Ẹyẹ ni mí.
Wọ́n fò fẹ́ǹsì kọjá.
Àmọ́ fò kọjá, ẹ má bínú sà. Ẹ jà lówó. Ẹ pè wọ́n kọ́ bá mi gbé wá.
Ah, wèrè ní ọ̀nà. Ṣé bí wọ́n ṣe ń gbowó wá nù ni?
Owó yìí sì ni.
Mo rò pé máa pè wọ́n pé káwọn rúmọlẹ̀ gbé wá.
Owó tí mo ní kí wò ó kólẹ̀ ká tá a fi ra èlò nǹkan.
Wèrè.
Nítorí fi ránṣẹ́ wọn ò tó nǹkan.
Yé bàbá, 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 ẹ jọ̀ọ́, ẹ gbà mí, mi ò lè sùn. Ìjọ tó lọ tí nǹkan tẹ́lẹ̀ kí n lò ní time ti kọjá, mo sùn gbàgbé. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi bàbá, ẹ jọ̀ọ́.
Ọ̀sùn gbàgbé.
Bẹ́ẹ̀ ni bàbá.
Àfikún ajé kò fi láyé pé tọ́pọ̀ wáyé rí.
Ọ̀sùn gbàgbé.
Ajé.
Ah!
Kú lọ fi ṣeré.
The Breeze by 1 Million Landlord, located at Fadeyi, Yaba, Lagos Mainland. Investment highlights: 20 years lease, ultra-modern social amenities, flexible payment plans, 3 to 12 months. Studio apartment, 8.5 million for 20 years ownership, 1 million per annum rental value. One bedroom apartment, 50 million for 20 years ownership, 2 million per annum rental value. You can invest for personal use or rental income. Prime location, Unilag, Yaba Tech, or anywhere around island and mainland. Contact 1 Million Landlord today.
Ọjọ́ kú súnmọ́.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Òkú palẹ̀mọ́ wèrè.
Ah, bàbá, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ìyàwó. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Nígbà tó wá lákọ̀ọ́kọ́ tó ní ọ̀fẹ́ owó òjijì, ṣe bí mo ṣàlàyé fún ọ pé yọ lẹ́yìn ọlọ́ọ̀ṣẹ́ bẹ́ẹ̀ ní tí mo ní kó o máa wá lò ọlọ́ọ̀sùn gbàgbé ẹ̀ bá kókò ti tó tíyàwó jẹ́ ọ fún gbogbo tó ti gbà ní.
Yé.
Ọmọ pọ̀ ọ̀yáwó ni.
Bàbá.
Ọ̀yáwó lọ́dọ̀ àwọn arúmọlẹ̀ nù.
Bàbá, ẹ jọ̀ọ́.
Àkókò tó tí wọn ó gbowó wọn nù. Ọmọ ń tọ́ sí báyìí.
Sí àwọn kan.
Èyí sọ fún gbogbo àwọn aráalé yín wípé ọ̀fẹ́ wọjà báyìí.
Ah, ah, ah. Bàbá, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Wò ó sọ́ra sọ́tọ̀ wọ̀ yìí ńlọ́ fi wọjà.
Àyè má jẹ́ wọjà bàbá.
Ńgbà tẹ́ ẹ bá dé tẹ́ ẹ sọ pé dandan ẹ sáfẹ́ sògùn owó, tá a sọ fún yín pé kẹ́ ẹ ṣe sùúrù, ẹ ní rárá, ọtí jayé tán kọ́ ọbẹ̀ sí jìyà lọ́kù.
Lẹ́yìn ikú sàárà.
Bọ́ ṣe rẹwà báyìí nígbà tó wà náà lọ́ padà rẹwà nù wèrè.
Ẹ yá wèrè gidi gan ni o.
Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Bàbá, kí wàá ní solution? Kí la lè ṣe? Kí ni mo lè ṣe tí mi ní fi ya wèrè? Bàbá, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Sọ́nsàn.
Ọmọ Ìbàdàn.
Sọ́nsàn náà ò ju pé kọ́ ọ wá àwọn apẹ̀rẹ̀ àkísà aṣọ fún ara rẹ tọrọ pé ọ lè wọ̀ tọ́ máa fi sí èrè kiri. Wèrè abiyamọ ìyún tún máa ń ràánú gbà bọ́ọ̀ ti sábíamọ.
Ah, bàbá mi ti bímọ rí.
Ọkú oríire.
Ẹni jẹ́rìí.
Ọkú oríire. Àwọn ọmọ rẹ ò ní rí ọ́n tànù kán máa wò pé ìyá wọn lọ́ọ́ ya wèrè. Mo fẹ́ dálejò lóhùn tí wèrè rẹ báyìí bá ọ níbí, wọn ò nìkan ra ọ lókun ni.
Yé.
Ó di nǹkan èlò náà.
Kò wá sí kankan tẹ̀lé sí mọ́ bá.
Rárá.
Yé.
I no dey forgive person. Once you don fuck up, you don fuck up.
Ah. Wèrè tó yọ̀ di leléyìí o.
I no go lie for you. Go also.
Ọ̀kárí.
Kí ló ṣẹlẹ̀?
Bàbá, ṣé ìgbẹ̀yìn tèmi ò ní rí báyìí ṣá?
Wọn ò lè sọ ọkọ̀ lónìí.
Bàbá o, bàbá, ayé ọ̀tá mi láti bàjẹ́ kẹ̀. Àbáyé mi gangan ló bàjẹ́. Mo dáràn, ilé tí ń jóná, ilé tí ń jóná, irinṣẹ́ mi gbogbo ẹ ti bàjẹ́ sínú ilé. Ẹgbàá mi bàbá, ẹ ṣàánú mi torí Ọlọ́run. Ah, ayé mi, bàbá, ẹ sọ fún mi bí báyìí ló ṣe máa rí.
Ìwọ náà béèrè.
Ah, bàbá, ó yẹ kẹ́ ti sọ fún mi, ẹ sọ fún mi. Ah, gbogbo nǹkan ti bàjẹ́. Bàbá, ẹ ṣàánú mi torí Ọlọ́run, kí ni kókó? Ah, mo dáràn, mo dáràn, bàbá, ẹ ṣàánú mi.
Èrí rẹ yí ni nígbà tó wá níjó ni wọn sọ fún wa pé kó ṣe sùúrù.
Ah, bàbá, kò ní ìmọ̀ fún máa rí báyìí. Àwọn èèyàn ń ṣògùn owó kó ọjà wèrè kókò ṣe mọ́ ilé wọn jóná.
Àkókò tí wọn ni ò tí tó. Kò sí ẹni tí ó béèrè nǹkan lọ́wọ́ èṣù tẹ́ṣù náà nígbà.
Yéè! Yéè! Mo dáràn, mo dáràn. Ah, bàbá.
Ẹ ṣàánú mi, torí èmi nìkan ni ìyá àti bàbá mi bí. Ẹ jọ̀ọ́, torí ọlẹ́ má jẹ́ kó fojú sunkún mi. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́ bàbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ ṣe sùúrù.
Ó, ẹ ṣé.
Sáwọn ìyá àti bàbá rẹ nánú owó?
Àjọ náà ni. Mo ṣe dáadáa fún wọn.
Ẹjọ́ náà ni. Àwọn náà máa gbé ọ káàkiri nígbà ọba ti yarọ ìmọ̀ ti nánú owó fáyín wèrè lọ́padà dà.
Bàbá, ṣé kí n máa lọ ni?
Rárá o.
Ayé mi o.
Yóò padà bàjẹ́ lójú pálí ni ọ ẹ̀yin kẹ̀.
Sẹ́ẹ̀rí gbórí àwọn kinní ìburú nígbà tẹ́ ẹ bá wá tá à ń ṣàlàyé fún yín pé ẹ ṣe sùúrù o, kẹ́ ẹ dúró de Olódùmarè o, ẹ sọ pé ojú ń kán yín. Ọwọ́ adé tán ní ìsìn rẹ, ayé rẹ ọtí bàjẹ́, ọ̀sẹ̀ bàjẹ́ ni wèrè tí ẹ wọ́ sọ ọ̀fọ̀ wá. Ká wá bẹ̀rẹ̀ ètò tiẹ̀.
Ètò owó ni ẹ sà.
Ẹyẹ ni mí.
Ètò wo lọ bá wà ń bọ̀ lọ́ọ́ fẹ́ sògùn owó ni?
Àmì ìṣe mọ́ bàbá, ìgbẹ̀yìn àwọn eléyìí ò dà.
Ẹ̀wọ̀n ẹ̀ nìyí.
Àmọ́ bí tèmi ṣe máa rí.
Àti ẹ lè dà ó lè sọ bẹ́ẹ̀.
Bàbá, ẹ wàá mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀. Owó àwọn èlò tí a ẹ jọ̀ọ́, ẹ bá mi mówó àwọn èlò yẹn sà.
Àwọn nǹkan mi gan.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi mú.
Sọ ọfẹ́ kí n yà ó wèrè látọwọ́ ara rẹ̀.
It's okay.
Owó tí mo mú lẹ̀, ṣé màá fi ṣòfò ni? À, ẹ bá ń mú, ẹ bá ń mú, ẹ bá ń tẹ̀, ẹ bá ń tẹ̀ sí òpè kẹlẹ̀ fi tájì sí lórí ẹ̀ kí n máa lọ bàbá.
Ẹ̀ sọ gbowó kọ ṣòfò látọ̀dọ̀ tèmi. Tó o bá ń gbọ́ no returnables.
Ó tún ti zẹ̀ o.
Inú mọ̀lẹ́ ò kí ń ṣe refund.
Láyéláyé.
Àti wọ́n ní nìyẹn.
Gbogbo ilé tí mo wá ní vision pé mo fẹ́ níyẹn, báwo máa ṣe wá ní?
Bọ́ bá ń bẹnu kádàrá rẹ̀ ọ̀ọ́nì, tó bá ṣe sùúrù, sùúrù ní kò rí ṣe kọ́ sọ́ọ́rí àwọn wèrè tí wọ́n wọlé wá, tó bá rí wọn lọ́tùn la ní ìsìn ọ̀ sì hàn mọ́.
Wèrè.
Gbogbo bí wọ́n ṣe dán láwọ̀ orí àtàn lọ́ọ́ ti bá wọn tí wọ́n máa jẹ.
Wọ́n dẹ̀ ti lówó rí o.
Àwọn wọn ni ìwọ náà lè ní rí.
Àìrọ́, ẹ má jẹ́ ń pìtàn, ẹ má jẹ́ ń pìtàn.
Ọ̀fẹ́ pìtàn ọ̀la.
Ẹ pìtàn.
Ẹ ẹ lè ráyè pìtàn torí bí wọ́n wá ti ṣe tán àti wá gba nǹkan wọn padà, eré ìjẹ́ ó tì í ọ ní má yè tọ́ wà kọ́ ní tètè rí ṣe ni.
Àìrọ́. Irọ́. Irọ́, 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 ẹ fi wọn, ẹni kan gbàgbé mi ní ìwà bí rí o, ẹni kan gbàgbé mi.
Mi tọ́ sàwọn pípì mọ́sẹ̀ ẹ̀rọ péjì ni mí.
Lórí burúkú ọlọ́yọ̀ ọba dúró kí wọn náà ṣoògùn owó bọ́sẹ̀ máa yòrò káàkiri oògùn owó láàárọ̀ yàrá ẹ̀bọra tí jẹ́ látọpa láburú yẹkẹ́ òbẹ́lẹ́kún sunkún kẹ́rù òbẹ́lẹ́kún bọ́ bá fúnni lóore láàárọ̀ á fi bànújẹ́ kún bọ́ bá dọjọ́ alẹ́. Ẹ ti ṣe èrè bá a ṣáàjì.